Gẹ́gẹ́ bójú ọjọ́ ṣe rí, network yẹn ṣe bóyá wù. A fẹ́ pass message náà ni wípé Sunday Igboho Ìrù Ẹkùn ó ṣetán láti lé gbogbo àwọn ajínigbé kúrò nílẹ̀ Yorùbá àti Yorùbá. Ṣe rí wípé kò ń ṣe Fúlàní nìkan ní Ìrù Ẹkùn ló ń gbógun tì. Nípa tàwọn Yorùbá tó lọ jí ọmọ Adélábù gbé, ṣe rí pé wọ́n ṣiṣẹ́ nípa ẹ̀ náà, kò ṣe wípé Fúlàní nìkan. Gbogbo àwọn ẹlòmíì tó ń sọ̀sọ́kúsọ online, ní sìkan láti fún wa ti fi wọ́n sílẹ̀. Lórí tàwọn ọmọ tó jí gbé, àwọn ẹbí wọn gan-an ẹ̀ confirm lẹ́nu wọn bóyá tí rí wọn gbà, bóyá tí rí wọn gbà, ẹ̀ máa gbọ́ láìpẹ́, gbogbo yín náà lẹ máa rí. Ní wípé kó ní kálukú wa tí a bá fẹ́ join Ìrù Ẹkùn, ká ní ọ ní lọ́kàn pé a nífẹ̀ẹ́ ilẹ̀ bàbá wa ni. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká jọ ṣe, torí ìfọwọ́sowọ́pọ̀ òun gangan ló lè gbé wa débi tí a fẹ́ dé, torí wípé ẹlẹ́yàmẹ̀yà kò sí nǹkan tó fẹ́ dà fún wa. Ibi tí ìfẹ́ bá wà, òun l'Elédùmarè ń gbé. Ẹ dẹ̀ jẹ́ kí a finú mímọ́ ṣe gbogbo nǹkan tá a bá ń ṣe, ká gbà fẹ́ni tọ́lọ́run bá gbà fún. Ọ̀tẹ̀ kò sí, kò ń ṣe nǹkan tó dáa. Ọ̀tẹ̀ kò kí ń ṣe nǹkan tó dáa. Ọ̀tẹ̀ ó máa ń tẹ èèyàn rì ni. Ìlọsíwájú òun ni kẹ́ jẹ́ ká wá. Inú gbogbo wa ló dùn pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ nílùú Ìgbòho lánàá. Mọ̀ pé náà wọn kàn ní dùn torí wípé ẹṣin ọ̀tá ẹni kì í ga lójú ẹni. Torí gbogbo ẹni tó ń ṣèkà, kó wọ́n tọ́jú ẹkú, kó wọ́n tọ́jú àti sùn. Àti Yorùbá tó lọ́wọ́ nínú bọ́yé jíyàn gbé ni o, àti Yíbò, Ìrù Ẹkùn ṣetán láti gbójú agan sí ẹni tó bá ti ń hùwà kò tọ́ ní ilẹ̀ kóòtù òjíire, nílẹ̀ Yorùbá. Àgbájọwọ́ báyìí òun la fi ń sọ̀yà, àjèjì ọwọ́ kan ò gbẹ́rù dórí. Gbogbo àwọn tó ń fi ẹ̀sìn tó ń torí ẹ̀ takò ọ̀rọ̀ Ìrù Ẹkùn, ó kù wọ́n kọ́ lọ́hùn. Ìrù Ẹkùn kò ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn. Ètò ààbò ilẹ̀ kóòtù òjíire òun la gbé dání. Ilẹ̀ Yorùbá òun ni Ìrù Ẹkùn gbé dání. Kò kí ń ṣẹgbẹ́ ọ̀tẹ̀, kò ń ṣẹgbẹ́ tó máa gbógun ti Kìrìsìtẹ́nì, kò ń ṣẹgbẹ́ tó máa gbógun ti Mùsùlùmí, kò ń ṣẹgbẹ́ tó máa gbógun ti oníṣẹ̀ṣe. Anybody tó bá ti hùwà ìbàjẹ́, kò bá jẹ́ Yorùbá, kò bá jẹ́ Haúsá, kò bá jẹ́ Sábárúmọ́, kò bá jẹ́ fọ́rínà, tó bá ti hùwà ìbàjẹ́ ní ilẹ̀ Yorùbá, nílẹ̀ kóòtù òjíire, ní Ìrù Ẹkùn fẹ́ gbójú àgàn wò. Wọ́n fẹ́ tìbàjẹ́ wọlẹ̀, ìjínigbé wọ́n fẹ́ tìbọlẹ̀ nílẹ̀ Yorùbá. Tó ẹ jẹ́ ká fìfẹ́ ṣe é. Kò sí nǹkan tá a fẹ́ gbà nínú ọ̀tẹ̀. Ká má fọ̀rọ̀ ẹ̀sìn ṣe é, ká má fọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà, ẹ̀mí Ìjẹ̀ṣà, ìwọ ìjẹ́ kínní kan, ẹ má fi ṣe é. Ìfẹ́, ìfẹ́ kan, ohùn kan, òun ni a fẹ́ ká ṣe. Torí ẹ̀, ẹ jẹ́ ká lo ìfẹ́ kan, ohùn kan, ká lè mọ ibi tá à ń lọ. Mo rọ̀ wá, mo bẹ̀ wá wípé ẹ jẹ́ ká fọ̀tẹ̀ sílẹ̀. Ẹni tọ́lọ́run bá gbà fún, ká gbà fún. Tí wọ́n ní ká gbà fọ́lọ́run, òun ní sinmi. Ẹ jẹ́ bá wa share program, ẹ bá wa pín káàkiri. Iléeṣẹ́ Koiki Media náà la ti ń gbóhùn sáfẹ́fẹ́.
Ní òní ọjọ́ Sunday tí ó jẹ́ on the 21 nínú oṣù kẹfà tá a wà yìí lọ́dún 2026, ibẹ̀ la ti ń fi gbogbo bó ṣe ń lọ nípa Ìrù Ẹkùn àtìkọ́ tó ṣẹlẹ̀ lánàá, àwọn tí wọ́n gbà sílẹ̀, àwọn pọ́n kan wọ́n lo ọ̀rọ̀ òṣèlú láti yẹ pé èèyàn tọ́lọ́run bá gbéga, kò sẹ́ni tó lè jábọ́. Àwọn ẹlòmíín ṣe ọ̀tẹ̀, irọ́ nìkan tó pa kinní kan kinní kan, irọ́ ni. Ẹni tọ́lọ́run bá gbádé fún, kò sẹ́ni tó lè ṣí. Torí ẹ jẹ́ ká gbà fọ́lọ́run. Wọ́n ní ká gbà fọ́lọ́run ní sinmi. Ẹ gbà fọ́lọ́run kẹ́ lè ní fọkànbalẹ̀. Torí ẹ̀, a ní lè mú wájú bẹ́ẹ̀ lọ fún yín láti iléeṣẹ́ Koiki Media. Once again, Koiki Media, bringing the world closer to your door.